Jesus. Orúkọ mi ni Senior Prophetess Deborah Ọláníyàn láti ìlú Ìkòròdú. Àwa láti wá gbàdúrà fún gbogbo ènìyàn. À ń pe orí òkè ní orí òkè Agelú. Mo gbàdúrà fún gbogbo ènìyàn tó ń gbọ́ mi. Àkọ́kọ́, mo súre fún iléeṣẹ́ Ojútólé. Iléeṣẹ́ náà ò ní bàjẹ́. Ẹni tí Ọlọ́run lò gẹ́gẹ́ bí adarí iléeṣẹ́ náà, wọn ò ní dòkú, wọn ò ní sìnkú ọmọ, èrò ọ̀tá ò ní ṣẹ. Mo wá kí gbogbo ènìyàn, pàápàá jùlọ all over the country tí ẹ ti ń gbóhùn mi. Orí òkè gbígbàdúrà rè. We have millions of people here. Wọ́n á ní ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ṣùgbọ́n àwọn kan wá, wọ́n wá gbàdúrà, àwọn kan wá, wọ́n wá gbàre, àwọn kan wá, wọ́n wá ní testimony. Mo gbàdúrà níbi tí ẹ ti ń gbóhùn mi káàkiri gbogbo àgbáyé, lórúkọ Jésù, ẹ̀yin ní ẹ̀rí kan. Ìjà tó wà láàrin ẹ̀yin àtolóore, ìjà tó wà láàrin ẹ̀yin àti aláàánú yín, lórúkọ Jésù, Ọlọ́run máa gbà jáde fún yín, Ọlọ́run máa parí rẹ̀. Mo gbàdúrà lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, ẹni gba nǹkan ní rẹ tí fi ọ́ ní tó ní ọ́ lára lé lórí, lórúkọ Jésù, arúgbó ọjọ́ máa rọ̀ lóyè. Ìwé ìgbélú tó ń wá yẹn, lórúkọ Jésù, yóò tẹ̀ ọ́ lọ́wọ́. Ìjà tó wà láàrin ìyá tí ayé máa ń dá sí ìyá àti ọmọ ní àárín, tí kì í sí ní ìyanjú, tí lẹ́yìn kì í rójú, tí kì í ráyè, ẹni bá rí àmì ṣe, lórúkọ Jésù, ìjà tó wà láàrin ẹ̀yin àtọmọ yín, ó máa parí. Ìjà tó wà láàrin ọkọ àti ìyàwó, ọ̀run máa parí ẹ̀. Ìjà tó wà láàrin ọ̀gá àti ọmọọṣẹ́, lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, àṣẹ Akíntóbi Àjàyí Arobijika, ó máa parí ẹ̀. Gbogbo ìjà tó wà láàrin èmi àti olóore, ọ̀run máa parí ẹ̀. Ìwé ìgbélu tó ń wá yẹn, lórúkọ Jésù, bí májẹ̀mú àṣẹ orí òkè bá ń bẹ síbẹ̀, ká tó dáyé ni wọ́n ti ń gùn. Mo wí lórúkọ Olúwa, àṣẹ Akíntóbi Àjàyí Arobijika, ó máa yọ̀ǹda ìwé ìgbélu yẹn fún yín, ọkàn yín sì máa balẹ̀ lórúkọ Jésù. Ojú òní tì yín. Orílẹ̀-èdè máa pé wa, a ó jọ rí àánú orílẹ̀-èdè gbà, ìrànlọ́wọ́ àánú máa dìde. Ẹ ò ní tàràkà, ẹ ò ní ṣìṣe. Àṣẹ májẹ̀mú orí òkè yìí, ó máa gbé yín sókè, yóò sì mú yín tayọ. Orí bẹ́ẹ̀ kò yí padà. Àṣẹ Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, àṣẹ Jésù Kristi olùdáǹdè, ó bà ní àdúrà náà bẹ́ẹ̀ tí rí gbogbo àwọn ènìyàn lórúkọ Jésù. Àtẹ̀mí àti ẹ̀yin, testimony ayọ̀ ó máa gbẹnu wa kan, oníṣẹ́ ayọ̀ máa jẹ́ fún wa, ọkàn wa máa balẹ̀, ìlérí Ọlọ́run máa ṣẹ. Ó yọ ní ẹ̀bẹ̀ àdúrà, ó nílò ìgbésẹ̀ kan lórúkọ Jésù. Ìwọ náà gbàwẹ̀ níbi tó wà yẹn, jẹ́ kí májẹ̀mú ń dára. Àtẹ̀mí àtẹ̀yìn, a ò ní dòkú, èrò ọ̀tá ò ní ṣe, a ó jọ láyọ̀ àìtítí dọjọ́ ogbó. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára gbé yín láyé lógo. A ṣe yín lọ́ba àwọn ọba, ìmọ́lẹ̀ ńlá láàrin òkùnkùn, gba ọpẹ́ wa. Ipa tó borí ipa, agbára tó borí agbára, òbíríkìtì ajíkọjọ́ ikú dá yágbóyájú, ọkùnrin ogun, ẹni ńlá ní Síónì, Olúwa gba ọpẹ́ wa. Wàá pàbírísẹ̀ lábẹ́ àpótí tì sẹ́yìn ẹ fìjì lákùrà fìjì, Olúwa dáríjì. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára kó yà wá sí mímọ́. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lónìí nílẹ̀ yìí àti lókè òkun. Mo gbàdúrà lórúkọ Jésù, májẹ̀mú ìrànlọ́wọ́, májẹ̀mú àánú sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń retí fún ìwé ìgbélú, lórúkọ Jésù, Ọlọ́run kó yọ̀ǹda ẹ̀ fún yín. Gbogbo kìràkìtà nínú ìlú yẹn, èyí ṣe lásán. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ Ọlọ́run fún iṣẹ́ gidi, ní orúkọ Jésù, kí ọ̀run kó pèsè iṣẹ́ gidi fún yín. Arúgbó ọjọ́ kó fi yín lọ́kàn balẹ̀. Ògbódílé Jésù kó pa yín lẹ́rìn. Ẹ̀mí mọ́ kó dùn yín nínú. Ara ò ní ní yín o. Ẹ ò ní jẹ ìkorò, ẹ ní mọ ìkorò, ìkorò ò ní jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà máa da. Nígbà tó bá da, àtẹ̀mí àti ẹ̀yin, a ò ní dòkú, a ò ní dẹni àwátì. Orí bẹ́ẹ̀ kò yí padà. Jésù Olúwa. Tó bá ní ẹ̀bẹ̀ àdúrà láti jẹ́ kó bẹ́ẹ̀ gbàdúrà, olórí ọ̀fẹ́ láti pè ní àkókò yìí lórúkọ Jésù lè ní Ọlọ́run máa ṣe. Fóònù nọ́mbà mi ní 0802604.
0244. Second line mi ní 09061346865. Ìwọ tó bá ń pè mí tí kò bá lọ, ẹni lórí WhatsApp. Bí Olúwa ti bẹ bẹ́ẹ̀ mi ẹ̀ sì tù ọ́, ògo tuntun máa fọhùn, ìlérí Ọlọ́run dẹ̀ máa ṣe. Ọkàn mi àti yín máa balẹ̀ láti jọ ìkẹyìn ìṣẹ́gun. Orí bẹ́ẹ̀. Bọ́ síta kò ṣe báyìí.